Nitãmã pa yit ye, yãbdame la nitãmã pa yit ye, yãbdame la nitãmã pa yit ye. Mam yãbdame la nitãmã pa yit wɛm da wa, m yãbdame la nitãmã pa yit ye. Pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb wo, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye. Nin-beega lʋtgɛ, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb wo, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye. Oh. Kõtem la wɩtmã pa rat yãmb ye, sõngdem la tʋʋdmã pa rat yãmb ye, rũni la fʋʋdã pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye. Kõtem la wɩtmã pa rat yãmb ye, sõngdem la tʋʋdmã pa rat yãmb ye, rũni la fʋʋdã pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye. Makdame la m ka tõe ye, makdame la m ka tõe ye, mam makdame la m ka tõe wa m da wa, makdame la m ka tõe ye. Mam yãbdame la nitãmã pa yit ye, mam yãbdame la nitãmã pa yit ye, mam yãbdame la nitãmã pa yit wa m da wa, m yãbdame la nitãmã pa yit ye. Parce que rao pa yãbd ye tɩ nitãm yɩ ye, rao pa yãbd ye tɩ nitãm yɩ ye, rao pa yãbd ye tɩ nitãm yɩ ye, rao pa yãbd ye. Pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb wo, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye. Nin-beega lʋtgɛ, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb wo, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye, pa rat yãmb ye. Oh. Benito, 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 Afizou, Afizou de 5 le général 44 international, Mister Yanaba, je vous salue. On te dit que la vie est un combat. On te dit de ne jamais baisser les bras. On te dit que la vie est un combat. Oh, on te dit de ne jamais baisser les bras. Parce que si tu ne fais rien, tu n'auras rien. Et quand tu n'as rien, tu n'es rien. Et quand tu ne fais rien, tu n'auras rien. Et quand tu n'as rien, tu n'es rien. An ka bolo di ɲɔgɔn ma, an ka ɲɔgɔn dɛmɛ, an ka bolo di ɲɔgɔn ma, an ka baara kɛ. Ala ka barika don Farafina, Ala ka barika don Burkina, Ala ka barika don Farafina denw la. C'est Rastafaria, c'est Rastafaria, c'est Rastafaria, c'est Rastafaria, Africa, Rastafari.